Lórí ìròyìn tó gba gbogbo orí ẹ̀rọ ayélujára láti nǹkan bíi ọjọ́ mélòó kan sẹ́yìn wípé ìrẹsì ìyún tí wọ́n ń pè ní ráìsì ó ń pa èèyàn, ó sì ń ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn nígboro lásìkò yìí. Àwọn iléeṣẹ́ ẹ̀ṣọ́ aṣọ́bodè ìyún custom tó ń ṣàkóso ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkó wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà o, tó sì ti jẹ́ kó di mọ̀ pé kí gbogbo yín pàápàá àwọn ọmọ ilẹ̀ Yorùbá kẹ́ máa jẹ ráìsì lọ nítorí pé kò sí ráìsì kankan tó ń pààyàn, kò sì sí òòṣà kankan tí wọ́n bẹ̀ lọ́wọ́ ẹ̀ láti máa pa àwọn tó bá jẹ ráìsì. Ẹ rántí pé láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn ní ìròyìn náà ti jáde. Wọ́n lóbìnrin kan tó jẹ́ oníṣòwò ń ló ń kó tirẹ́là ráìsì bíi mẹ́ta bọ̀, ṣùgbọ́n táwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè ìyún kọ́sítọ́ọ̀mù tí wọ́n dá lọ́nà tó sì gba ráìsì tirẹ́là mẹ́ta náà. Eléyìí ni wọ́n mà ní ó jẹ́ kí obìnrin oníṣòwò náà kó gba ọ̀dọ̀ òòṣà lọ, kó sì lọ́ọ́ bẹ òòṣà lọ́wọ́ ẹ̀ pé gbogbo ẹnikẹ́ni tó bá ti ń jẹ ìrẹsì tán gbà lọ́wọ́ òun níṣe ni kí àwọn ẹni náà máa kú. Látìgbà náà ni wọ́n ṣe ní àwọn èèyàn tó ń jẹ ìráìsì náà mà ti ń kú. Kódà ìròyìn tó ń gbé kiri lórí ẹ̀rọ ayélujára ni pé ní agbègbè Badagry àwọn nǹkan tó jẹ ìrẹsì níṣe ni wọ́n jẹ Ọlọ́run nípè. Kódà wọ́n tún jẹ́ kó di mọ̀ pé nínú àwọn ẹ̀ṣọ́ ààbò aṣọ́bodè custom tó gba ìrẹsì tirẹ́là mẹ́ta náà lọ́wọ́ obìnrin náà níṣe ni mẹ́ta ló ti kú nínú wọn o. Kódà àwọn tó ní ọkùnrin sójà kan náà tóun náà mọ̀ sí bí wọ́n ṣe gba ráìsì ọ̀hún náà, òun náà ó ti jáde ní ayé. Nígbà tí ìròyìn yìí tó ti ń jà rìnrìn tó sì ń lọ kiri ní iléeṣẹ́ ẹ̀ṣọ́ aṣọ́bodè custom tó ń ṣàkóso ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkó ni wọ́n fọ̀rọ̀ síta nípasẹ̀ iléeṣẹ́ ẹ̀ṣọ́ aṣọ́bodè tá agbègbè Sẹ̀mẹ̀, ìyún Sẹ̀mẹ̀ Area Command, nínú àtẹ̀jáde tí agbẹnusọ wọn Ọ̀gbẹ́ni Isa Sulaiman tó fi síta, èyí tó tẹ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ ló ti jẹ́ kó di mọ̀ pé ìròyìn ẹlẹ́jẹ̀ pátápátá gbà ó ní ìròyìn tí wọ́n ń gbé kiri. Ó ní kò sí ìgbà kankan táwọn gba ráìsì tírélà mẹ́ta kankan lọ́wọ́ obìnrin kan, àwọn ò sì mọ obìnrin tó lọ sí ilé òòṣà kankan tó lọ bí òòṣà lọ́wọ́ ẹ̀ pé gbogbo ẹni tó bá ti ń jẹ ráìsì táwọn gbà lọ́wọ́ wọn kan máa kú. Ó ní ẹnìkan ló kàn jókòó síbì kan tó lọ kọ ìròyìn náà táwọn èèyàn tó sì ń gbé kiri. Ọkùnrin náà ní kò sí òṣìṣẹ́ àwọn kankan ìyẹn àjọ kọ́sítọ́ọ̀mù kankan tó kú o. Bẹ́ẹ̀ ló ní ìṣẹ̀lẹ̀ kankan ò ṣẹlẹ̀ ní Badagry tí àwọn tó jẹ ráìsì tí wọ́n jẹ Ọlọ́run nípè. Isa Sulaiman wá jẹ́ kó dìímọ̀ ìpè káwọn èèyàn kan ṣọ́ra láti máa gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri. Bẹ́ẹ̀ ló gba àwọn iléeṣẹ́ ìròyìn náà nímọ̀ràn láti máa ṣe ìwádìí ìròyìn tí wọ́n bá gbé wá sí ọ̀dọ̀ wọn láti má bàa dá ìjayà àti ìpayà sí àárín àwọn èèyàn. Ní báyìí iléeṣẹ́ kọ́sítọ́ọ̀mù ó ti sọ̀rọ̀ síta o wípé ìròyìn ayélujára tí kò sóòótọ́ nù ẹ̀ ni wọ́n ń gbé kiri pé ráìsì kan ń pààyàn àti pé àwọn òòṣà ló jẹ́ káwọn tó bá jẹ kán máa kú.